Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay
Lọ́ọ̀yà Àríkẹ́sọlá ó lo láńgbéèjì tán ṣe báwọn tí wọn ò tó kan tí wọ́n ń pera wọn mẹ́fà tán fẹ́ẹ́ fi lọ́ọ̀yà dẹ́rù ba àwọn èèyàn. Alhaji Oríyọmí Hamzat dẹ̀ jáde, àwọn èèyàn pè wọlé, èmi gan fẹ́ pè wọlé, mò ń prepare oúnjẹ àwẹ̀ lọ́wọ́ ní gan pàpà, so àwọn náà wá wo time ti tó. Ẹ dákun, ẹ jẹ́ kí kinní yìí ó dọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat. Alhaji Oríyọmí Hamzat, kò sí nǹkan kan tí ó ṣe yín lágbára Ọlọ́run, torí ẹ ṣe kinní yìí ní transparent tí gbogbo èèyàn rí ni, kì í ṣe pé lẹ́ẹ̀ pé obìnrin yìí sí kọ̀rọ̀ láti máa bi léèrè, ẹ̀ẹ́dẹ̀ lọ pé wá, òun ló wá bá yín. Àná tí ń rí ṣó ẹ wo kinní yẹn ní àná ni nígbà tó ṣẹlẹ̀ ní almost 3,000 people ló watch ẹ̀, bí 5,000 láàpè ní tàbí 9,000 tiẹ̀ ní, àbí kí ni mò ń wí? Torí lánàá mo watch ẹ̀, èní náà mo wà ń bẹ̀ ní gbogbo bí wọ́n ṣe ń pè wọlé. Màmá wa kan pè láti ìlú Amẹ́ríkà bí London dẹ̀ náà, wọ́n sọ ọ̀rọ̀, inú mi dẹ̀ dùn, wọ́n kú làákàyè. Gbogbo wa ò ní sùn ká kọrí síbì kan náà. Irú àwọn èèyàn tẹ́mi máa fẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ tí wọ́n bá ti gbé nǹkan yìí, tí wọ́n bá ti gbé nǹkan jáde, tí wọ́n máa pè bò ó gírígírígírígírí. Àárí àwọn ẹni tó jẹ́ pé wọ́n lè sọ sí ọ̀rọ̀ yìí o, torí pé kí ni wọn ò mọ, wọn ò mọ Àríkẹ́sọlá, wọn ò sì mọ ọmọ ẹ̀ Kẹ́hìndé tó gbẹ́jọ́ wá. Wọ́n bá ti pín mọ́wọ́. Ntírú ẹ̀ ò fi ṣẹlẹ̀, Alhaji Oríyọmí Hamzat, kò sí tí ó ṣẹlẹ̀ sí yín. A nífẹ̀ẹ́ yín, a nífẹ̀ẹ́ ṣó yín. Ẹni tínú bá ń bí ni kó lọ po sódà mọ́ kíní kó gbẹgẹ tàbí kó lọ kó sí odò. Ìjọ ṣẹlẹ̀ nínú wọn ti wá ńgbà tí rẹ̀ jẹ́ ìpọ̀jù. Àwọn pásítọ̀ pásítọ̀ tó jẹ́ pé wọ́n ń kì wọ́n mọ́lẹ̀ nínú ṣọ́ọ̀ṣì, àwọn ẹni tí nǹkan náà sú wọ́n ti gbé wá, Ọlọ́run sí àdírẹ́sì ẹ̀. Àwọn aláàfáà míì náà ti wá bẹ́ẹ̀, kì í ṣe àwọn eléyìí nìkan. Ṣùgbọ́n tí wọ́n tó bá ti wá wá bẹ́ẹ̀, wọ́n ó jáde, wọ́n ó ṣe ṣóò, wọ́n ó béèbú, wọ́n ó ṣe gbogbo ẹ̀. Ẹ má béèbú ẹ̀yin Jàmáàlì Súnà, kì í ṣe pé ní wọ́n fi tàbùkù yín, kì í ṣe pé ní wọ́n fi tàbùkù yín. Àyàfi tẹ́ ẹ̀ bá fẹ́ràn Àríkẹ́sọlá nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Tẹ́ ẹ bá lẹ́ fẹ́ fi ọ̀rọ̀ yìí kẹ́ẹ̀kan fi bá Alhaji Oríyọmí Hamzat kẹ́ ẹ dojúkọ, ẹ fẹ́ràn Àríkẹ́sọlá, a jẹ́ pé ìjọ tẹ́ ẹ̀ ń ṣe nǹkan kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Nǹkan kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ o, ẹ kíyèsíra yín. Ẹ wo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tán ti tán ń pera wọn ní Jàmáàlì Súnà, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lórí àwọn obìnrin lásán. Táwọn obìnrin gbogbo àgbáyé bá fẹ́ dìde sí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ jọ̀ọ́, ẹni tẹ́ ẹ máa tì mọ́lé, tẹ́ ẹ máa gba lọ́ọ̀yà fún yóò pọ̀ o. Ẹ jẹ́ á fi ọ̀nà yìí gbé ọ̀rọ̀ arábìnrin Kẹ́hìndé ọmọ méjì tó gbé ọ̀rọ̀ Àríkéwúsọlá tó gbé wá, tó rọ́kọ ẹ̀ ní ó ṣe nìkáì fún. One assume ká tiẹ̀ wá sọ pé ọmọ yìí kì í ṣe ti Àríkéwúsọlá again, ọ ọmọ yìí ti ẹlòmíì lọmọbìnrin gbé wá, ó tún di méjì. Ẹ jẹ́ ká gbé lọ bẹ́ẹ̀. Arábìnrin yàrá rẹ̀ ò dé yá, ó gbúrò ipa Àríkéwúsọlá ń ṣètọ́jú, èèyàn ló gbé lọ bẹ́ẹ̀, èèyàn ló mú mọ Àríkéwúsọlá. Ẹni tí ò gbádùn tẹ́ ẹ ló nídìí rùkíà, àlìjànú ń dà láàmú, ẹ̀yin sì ní ẹ mọ àlìjànú pè. Arábìnrin títí àáfàá òun wẹ̀ fún obìnrin, àti ráàfáà kan náà tó wá síbẹ̀ tó bá obìnrin sùn, ó lóun fi sórí ojú ara òun ni lòun fi bá a sùn. Ipò ọlọ́kọ òun ò kò wò òun dáadáa mọ́, kò ṣe kan. Ṣé wọ́n ló yẹ kó o bá a sùn? Ṣé wọ́n àáfàá ló yẹ kó o bá a sùn? Kì í ṣe kéèsì yín nìkan ló kọ́kọ́ lọ bẹ. Ẹ ṣe jáde nígbà tàáfàá yẹn jáde, má yẹn dẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Wọ́n bi léèrè pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó ládàánwò ni. Kí ló dé tẹ́ ẹ máa fi da gbogbo ẹ̀ sádánwò? Ẹ máa da gbogbo ẹ̀ sádánwò. Ọlọ́mọ kù sùúrù o, ẹ ń ṣìkà fáwa obìnrin o. Àsìkò wa tó táṣìírí yín ò máa tú. Torí nǹkan ara obìnrin lẹ̀ ń lò tẹ́ ẹ fi ń wá òkìkí. Torí tí ò bá rí bẹ́ẹ̀ ni ìwọ àáfàá kò sì kíyàwó oníyàwó mọ́lẹ̀ kó o bá sùn, torí pé wájò wádọ̀ rẹ, jẹ́ kó gbà kó lọ gbé fọkùnrin míì kó bá lò, kì í ṣe wọ̀. Òun sì ti ó fi tìjú mọ́ra, ó lóun gba gbogbo tó bá ṣẹlẹ̀, òun ó sì máa náwó ẹ̀. Kò jiyàn, kò sí tí ò ṣẹlẹ̀ rí o. Ó yá, ta ló mú tó bá wá jẹ́ pé gbónu jábújábú báyìí ni, ṣé ẹ mọ̀ pé ẹ̀tọ́ Alhaji Oríyọmí ó fi ọlọ́pàá mú àáfàá yẹn, but ó káwọ́ sókè, ó dẹ̀ lóun gbà lẹ́bi òun, àdánwò ní fóun. Èwo wá ní Àríkéwúsọlá? Káti ẹ̀ wá ní ọmọ yìí lóyún, wọ́n wá gbé wá, ẹ̀tọ́ rẹ̀ ò bá a sùn. Àríkéwúsọlá, àáfàá Àríkéwúsọlá nílùú Ṣakí kọ́ ni bí sẹ́yìn dẹ̀nà pè ní ìlú tí ìbá wò lè jẹ́. Ó fẹ́ bà àwọn àáfàá yòókù lójú jẹ́ nílùú yẹn ni. Ìwọ àáfàá Àríkéwúsọlá yẹn, ó fẹ́ bà ọ̀pọ̀lọpọ̀ àáfàá lójú, ẹ tiẹ̀ ti bà wọ́n lójú jẹ́. Ta la fẹ́ trust mọ́? Ta lẹni tá a fẹ́ trust mọ́? Ẹ́ ẹ̀yin dẹ̀lẹ̀ ń pariwo wípé àdúrà ló lè ṣe gbogbo ẹ̀ o, nǹkan kan ló lè ṣe gbogbo ẹ̀. Wọ́n wá gbé aláìsàn wá bá ọ. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ní rùkíà lẹ́nu ńlẹ̀ yìí fi ń ṣèwòsàn? Kán mọ̀ wọlé oníṣẹ̀ṣe mọ́, olóògùn mọ́, kán mọ̀ wọlé babaláwo mọ́, kán mọ̀ wọlé wòlíì pásítọ̀ mọ́, àwọn ni wọ́n ń ṣe kinní kan. Ṣé bẹ́ẹ̀ yìí náà lẹ̀ ń pariwo? Ṣé ti yín gan tẹ́ ẹ ṣe yìí ṣé ò ju ẹni ń ṣoògùn lọ, àfáà tí ń ṣoògùn tí ń jó orí tí ń gé, ṣé ti yín gan ò jù lọ? Ṣó ṣe é gbọ́ létí? Ẹ wá fẹ́ ka gidi mọ́lẹ̀. Ńgbà wọ́n gbé tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní kéèsì eléyìí o, ó ju ti àáfàá Àríkéwúsọlá lọ. Ẹ wá nígbà náà kí lọ́ọ̀yà ò wá sọ sí, ta ló ní lọ́ọ̀yà tí ò lójútì? Ẹ bá wa sọ fún lọ́ọ̀yà yẹn pé kò lójútì. A fẹ́ wo bó ṣe fẹ́ dá ẹjọ́ yìí. Àwa obìnrin ó dìde sọ̀rọ̀ yìí. Ká tiẹ̀ wá gbà torí arábìnrin yìí ò gbádùn. Still náà kò gbádùn.
Bó ṣe wà yẹn títí tẹ́ ẹ tún fi yí ilé ọmọ rẹ̀, kò tún lè bímọ mọ́. Ẹ bá fi ilẹ̀ lẹ̀ pẹ̀lú àìsàn rẹ̀, ó lè ṣeé ṣe n tó bá wà lára rẹ̀, ìgbà tí ó bá bímọ méjì mẹ́ta, Ọlọ́run ó yọ kú o. Ẹ tún yí ilé ọmọ padà. Ń tẹ́ ẹ lò fún, tẹ́ ẹ fi kì í mọ́lẹ̀, tẹ́ ẹ fún lóyún, tó wá ibi ọmọ tó wá jẹ́ beheaded, tọmọ ò gbádùn, tọmọ DSS sí yín lọ́wọ́. Ìyẹn náà lẹ tún ṣe títí ọmọbìnrin yẹn dẹ̀ lóun ló tọwọ́ bọ̀wé tó sáìn tẹ́ ẹ fi yọlé. Ó yẹ kán mú dókítà yẹn, kán wá gbé signature yẹn, kán dẹ̀ lọ ṣe test kínní yẹn. Tó bá jẹ́ lu èbó yìí ni Àríkẹ́sọlá, wàá lọ ẹ̀wọ̀n. Ọlọ́run, tí lọ́ọ̀yà rẹ bá jáde gan, wọn ò mú mọ́ nílùú èbó yìí. Lọ sí paragraph n tó ṣẹlẹ̀ yìí tẹ́ ẹ tún lọ dojúkọ Oríyọmí Hamzat. Ẹ rí i pé ẹ láyà, ẹ dẹ̀ gọ̀, ẹ láyà, ẹ gọ̀. Tó bá jẹ́ ìlú èbó ní Nàìjíríà náà, ó lójú ẹni lẹ tẹ́ ẹ lè bá ṣe o. Kí ló wá dé tó jẹ́ pé àwọn ọmọ mẹ̀kúnnù ńlẹ̀ ń tìkàbọ̀ lójú too much báyìí? Ọ̀rọ̀ Mọ̀nsúrà náà bó ṣe rí rèé. Ẹlẹ́gbẹ̀yàn lọ rùkíà títí tí ẹ fárun rẹ̀, ẹ gé èékánná ẹ, ẹ ṣe gbogbo ẹ, ẹ ló ya wèrè. Ọmọ ni ló rán aṣọ tó jẹ́ pé celebrity mi ò ríran. Wọ́n ti parí iṣẹ́ lára àwọn ẹni ẹlẹ́ni. Kí ló dé? Ẹ ṣe rí kíní díẹ̀ ní ẹ̀yẹn. Ọmọbìnrin yìí dẹ̀ tún sọ ó ní wọ́n ní contact and àwọn ẹni tán ṣe DNA yẹn, wọn ò lẹ́tọ̀ọ́ àti lè ju any result anybody lákọ̀ọ́kọ́ sí síta sórí email. Alhaji Oríyọmí, wàláì tàláì, àwọn tán ṣe test yẹn, wọ́n ti ṣe tí ò dáa níbẹ̀ yẹn, ó mú fura dání. Wọn ò lẹ́tọ̀ọ́ láti lè ju result yẹn fún ẹni títí ẹ kọ́kọ́ jáde rárá o. Àṣepapọ̀ ni. Kódà kó ní email, kò allowed kan fún un. Àwọn wá sáré wá jáde, wọ́n wá sọ̀rọ̀. That mean there is something. Ọmọbìnrin yìí, Ọlọ́run ti fi nǹkan hàn á, kàn ní ògbádùn ni. Ọlọ́run ti fi nǹkan hàn án, ó sì tún ní contact pẹ̀lú àwọn ẹni tí wọ́n ṣe àlàyé fún. Ó lóun ní evidence lọ́wọ́ tẹ́ ẹ̀. Màmá kan dẹ̀ pè láti Amẹ́ríkà. Mo rò pé àwọn náà nínú iṣẹ́ yẹn wọ́n ń lọ nípa ẹ̀. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ tó dáa tó mọ́gbọ́n wá. Àwọn obìnrin ready láti tún ṣe DNA níbòmí. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ allow any result for anybody. Àyàfẹ́ ni tó bá gbé kinní yẹn lọ nìkan tó fún wọn ní result. Wọ́n ti ṣe iléeṣẹ́ yẹn, wọ́n àwọn náà wọ́n fẹ́ bà nǹkan jẹ́, wọ́n fẹ́ bà nǹkan jẹ́ lọ́dọ̀ yín. Alhaji Oríyọmí, òdodo ò ní àmọ́ sọ̀hún. Wọn ò lẹ́tọ̀ọ́, kódà kó ní email lọ́dọ̀ wọn, wọn ò lẹ́tọ̀ọ́ àti yọ̀ǹda result tí òun kọ́ ló gbé fún wọn. Látọwọ́ yín lẹ ti gbé fún wọn. Àní nílùú èbó yìí, email tán, result tán jù sí yẹn, wàláì tàláì, tó bá jẹ́ ìlú èbó yìí ni, àwọn dókítà yẹn wọ́n á dáhùn query. Torí result mi ò lè wọn ò lè fẹ́ kọ lẹ́tà sí mi tí tẹ́jọ́ mi bá ti wà ní court. Lọ́ọ̀yà mi ló máa take over gbogbo ẹ̀. Èmi kọ́ náà máa kọ́kọ́ send sí. Lọ́ọ̀yà mi ni ó ṣẹ̀ṣẹ̀ send lẹ́tà sí mi. Òun ní ó kọ́kọ́ rí gbà, kì í ṣe èmi ni máa rí gbà nínú email mi. No, wọ́n ṣe mistake ń bẹ̀ yẹn. Wọ́n ṣe mistake, bàbá ńlá mistake. Ọmọ yìí dẹ̀ sọ, ó ní wọ́n ní contact pẹ̀lú wọn. Èèyàn tí ń ṣiṣẹ́ dókítà nínú ilé, ta ló fún un láṣẹ yẹn? Ó ń lo nǹkan fún wọn láti India. Ẹ jẹ́ àmójútó wọn o. Alhaji Oríyọmí, tán bá halẹ̀ mọ́ yẹn, halẹ̀ mọ́ wọn. Ẹ rí, wọn ò ní wá gbé case yẹn fún Alhaji Oríyọmí, wọn ò gbé lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ẹ ríran wò, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣe àǹdùrú case ń gbò bá ya ṣẹ́ bá Àbújá ni. Ẹ rí i pé wọ́n rẹ̀ ni tí kẹ́ ẹ máa kígbe síta lórí net, ẹ rẹ̀ ni tí ó dáwó fún ìtẹ́lù Àbújá lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, torí pé kí ni ẹ adìẹ lé yín ò níyì. Àwa Yorùbá ṣótán nínú ìjọ àfáà, nínú ìjọ ẹ̀sìn Ìsìláàmù, ta ló rán yín síta? Ọ̀rọ̀ ti wà lọ́wọ́ ẹni tó handle case. Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ treat case ní àṣẹ Ìsìláàmù, ó yẹ kán gbé wá mọ́ṣáláṣí yín ni. Wọ́n rí yín lẹ́ẹ̀kan tó gbé lọ borí Yọmí. Wọ́n rí yín lẹ̀, even ẹ jí àlá tiẹ̀ wá gbà, ẹ ṣe test, ẹ ṣe test míì. Àríkéwùsọlá ò allowed láti lè bá obìnrin yẹn sùn, toró wá ṣáájò ni. Ó ti bá sùn tán, ọmọ yìí ti rí póyún ti dára àwọn lọ wá sáré ṣe nìkáì. Ńbo náà ti ń ṣerú ẹ̀? Àbúrò yìí mọ́, ẹ jẹ́ ká gbé kinní yẹ̀ wò, ẹ jẹ́ á gbé yẹ̀ wò, ẹ jẹ́ kí kinní yìí ó go viral. Ìrẹ́jẹ ń bẹ́ńbẹ́ fọmọ yẹn. Ó yẹ kán, ó yẹ kódà ọmọbìnrin yẹn inú kó jẹ́ pé kò mọ̀gbà tí oyún wọlé, ó sì sọ, ó lóun ò mọ̀. Ẹ lo nǹkan kan fún ni, òun wẹ̀ fún obìnrin. Ńbo ló wà nù Kùránì? Ó ń lo àgbo fún obìnrin. Ńbo ló wà nù Kùránì? Rárá o, ọ̀rọ̀ yín ò gbọ́dọ̀ die down tó bẹ́ẹ̀ báyìí o, kò gbọ́dọ̀ die down bẹ́ẹ̀. Ní pé ẹ lọ ṣọ́ra yín gidi, ẹ lọ ṣọ́ra yín. Irú case báyìí ńlọ́dún gbé wá sórí net, kì í ṣe case ipe afẹ́ bani lórúkọ jẹ́. Èyí tó bá yẹ kẹ́ ẹ gbé wá, torí nísìn wọ́n fẹ́ ṣèṣe bí ìgbà tá a bá ní bóyá Oríyọmí Hamzat ò mọ tí ń ṣe, ó mọ tí ń ṣe, ó ṣe kínní nídìí needful. Ẹ̀yin lọ dalẹ̀, ẹ̀yin nìka, ẹ̀yin lẹ ti gbé owó lẹ̀lẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ gbowó lẹ̀, ẹ ti sọ̀rọ̀. Dókítà yẹn gan, iléeṣẹ́ yẹn gangan gan, Alhaji Oríyọmí ó gbọ́dọ̀ sùn wọn, torí wọn allow láti lè ju result lẹ̀lẹ̀ fún ẹnìkan ṣoṣo náà kí mi ò tó jáde. Ẹ̀yin wọ́n wá jù ú lẹ̀ fún yín, ẹ wá gbé jáde, ẹ wá jáde. Àbúrò yìí mọ́, ó wá ní ẹ kí ló dé tó fi ka tọwọ́ rẹ tẹ́ ẹ sì mọ́ pẹ́yìn lẹ kọ́kọ́ gbà. Àbòsí ni, àbòsí ni. Kí ló mú yín yọlé ọmọbìnrin yẹn? Kí ló mú yín yí padà? Ṣe contact àwọn ẹbí ẹ̀ kẹ́ ẹ tó ṣe é? Káti ẹ̀ wá lòun náà fọwọ́ sí ṣe contact àwọn ẹbí ẹ̀? Ẹ ìyẹn ò ní nítorí pé ó ti lọ́kọ kẹ́ kó wá di pé ẹ fẹ́ yọrú nǹkan bẹ́ẹ̀. Àkó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ náà. Ó lẹ́bí, ó lẹ́bí. Ilé ọmọ tẹ́ ẹ yọ yẹn, àfi kẹ́ ẹ dá padà, kẹ́ ẹ fún wọn kán gbé lọ ilé wọn. Ńbo lẹ rí mọ́? Ńbo lẹ gbé lọ? Wọ́n máa rí i. Ẹ jẹ́ kí kinní yìí ó go viral. Àríkéwùsọlá, ó ṣe tí ò dáa, ó ṣe tí ò dáa. Jamali Suna sílẹ̀ pera yín, ó yẹ ẹ bóde, ẹ wá sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí. Rubbish nìyẹn náà. Ẹ wá tún wá accuse Alhaji Oríyọmí Hamzat wípé torí pé ó ti sọ pé ní case tán gbé wáyé tó ju Àríkéwùsọlá lọ. And then ẹ̀yin alábòsí, ẹ ti fọwọ́ ro ìdí ọmọ ọlọ́mọ, ẹ ti yọ̀ fún rẹ̀, ẹ ti yọ̀ ẹ̀dọ̀ rẹ̀, ẹ wá gbé ọmọ kalẹ̀ ní pòròfo torí pé ó sick, ó sick. Tẹ́ ẹ bá lẹ yọlé ọmọ rẹ̀, ǹjẹ́ yìí mọ̀ bóyá ó lè yí padà sórí tí àlìjẹ̀nú lẹni bàjá o? Wàláì, àlìjẹ̀nú yẹn ó padà sórí ọmọ yín. Fún tẹ́ ẹ ṣe yìí, ìkàlẹ̀ ṣe nínú oṣù Rámálánà yìí, ìkà ni. Ẹ dẹ̀ dá ọmọbìnrin yìí láàmú, ìkà ni. Màmá tó wà l'Amẹ́ríkà, ẹ dákun, ẹ bá wa ẹ gbé case jáde, á bá yín lọ́wọ́ sí i. Yes, tí gbogbo ayé ó sì gbọ́, ìkàlẹ̀ ṣe. Àbúrò yìí mọ́, ó yẹ kó o bóde sọ ọ̀rọ̀ yìí, kó o dẹ̀ da. Ìwọ wá ń ṣe alihamdulilayi, ẹ ta náà lè bá jẹ̀bi ọwọ́ Àríkéwùsọlá mọ́. Ṣọ́wọ́ nù Kùránì yín pé kán wá tọ́jú èèyàn kan sì kì í mọ́lẹ̀ kan máa bá sùn?
Oyún ti wà nú ẹ̀kan tó ṣe nìka ẹ̀ṣẹ̀ lérò pé n ti ń ṣe ó yí lórí ni. Ó rántí àwọn memory mi nà. Ìkà ni yín, ìkà ni yín. Ẹ wo ẹ̀yin ọmọbìnrin, ẹ ṣọ́ra yín gidi láàrin àwọn ẹni yìí. Ń tójú mọ̀rúfárí kì í ṣe kékeré ní lọ yẹn. Ọmọbìnrin dẹ̀ fine, ájò ló bá lọ. Àìmọye àfáà náà máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀. Ìwọ wá takú wọ́n lẹ́ tó wá fẹ́ máa threat anybody kan. Á gbé yín sáré gidi.